Anabi sallallahu alayhi wa sallam, anabi ní arákùnrin kan wà, ó wá pa àwọn ọmọ rẹ̀ jọ ń gbòfẹ́ kúrò láyé. Wọ́n lẹ́yìn ọmọ mi, irú òbí wo ni mo jẹ́ sí wọn? Ní òbí dáadáa ni. Ó ní òun ò tóbi dáadáa. Wàláhì, ẹ̀ṣẹ̀ tó ń ṣe Ọlọ́run, ẹ̀rù ń ba òun. Tọ́lọ́run bá lè gbá òun mú, ìyà tí òfin jẹ dákàrí ní òfin jẹ òun. Nítorí náà, òun àti yàn afẹjọ ní májẹ̀mú, tó ń bá kú tán, àsọ́lẹ̀ òun lélẹ́yìí, ẹ ti gbúrọ̀ búra lórí ẹ̀pìn tẹ́ ṣe náà nìyẹn. Ẹ fọwọ́ bọ̀wé fún un. Kí ni nǹkan náà? Tó ń bá ti kú, ẹ wá sun òun, ẹ sun òun kóun di èédú, ẹ wá gún òun yégé yégé, kẹ ẹ wá lọ sí etí odò ìjọ tàtẹ́gùn bá ń fẹ́, kẹ wá fẹ́hùn dànù, kí nǹkan kan má kù lára òun mọ́, torí pé òun ò fẹ́ kí ọwọ́ Ọlọ́run kó bá òun. Nígbà ó sì kú tán, táwọn ọmọ rẹ̀ ṣe fún náà nìyẹn. Ọlọ́run wá ní rẹ̀ atẹ́gùn, gbogbo tí ń bẹ nínú rẹ̀ lára ọkùnrin yìí kó jọ, ìwọ ọlẹ̀ kó tiẹ̀ jọ, ìwọ odò kó ti tiẹ̀ jọ. Sẹ́yìn kó gbogbo nǹkan wájú Ọlọ́run kún fáyà kún náà sì ni. Ọlọ́run ní kún ọ̀yà di arákùnrin yìí padà. Ó sì di arákùnrin náà nìyẹn. Kí wọ́n gbà wájú Ọlọ́run ni ọmọ àdàmà tàǹdà ẹ̀ ó wà sá mọ́ mi lọ́wọ́, níbo ló fẹ́ ságbà? Ìbò lórí ilẹ̀ mi, ìbò ló lábẹ́ sánmà mi, ìbò ló fẹ́ ságbà? Kí ló mú ẹ ṣe lẹ́yìn òye Ọlọ́run? Mo bẹ̀rù ẹ náà ni, ẹ̀rù ẹ ń bà mí ni. Mo mọ̀ pé mo ṣe ìmọ̀ kó lè foríjì mi Ọlọ́run, ẹ̀rù bà mí, ìfẹ́ pàdé rẹ pẹ̀lú ẹ̀ṣẹ̀ yìí náà ni. Sọ wá bẹ̀rù mi débẹ̀ ẹnu fi sọ tó ṣe, ó dà, mo foríjì ẹ̀. Àbí kò tán, mo foríjì ẹ̀. Ẹ jẹ́ àtọ̀rọ̀ àforíjì ni o. Wàláhì, kò sí ẹ̀ṣẹ̀ tá a ṣe Ọlọ́run, kò sí ẹ̀ṣẹ̀ tó ṣe Ọlọ́run, kò sí bó ṣe tó, tó bá tọrọ àforíjì dáadáa, tó ronú pìwàdà, tó yí ìwà rẹ̀ padà, tó padà síbi ẹ̀ṣẹ̀ náà mọ́, Ọlọ́run á ṣàforíjì fún ẹ. Ọlọ́run kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa.